Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Ọ̀rọ̀ ta lẹ wá lẹ́lẹ́ mú wá sórí ètò yìí?
Ọ̀rọ̀ Mọ́rẹ́nikẹ́.
Mọ́rẹ́nikẹ́.
Ẹlẹ́kọ̀ọ́ tó ti fẹ́ Adébólú.
Kílẹ̀ korúkọ rẹ̀?
Mọ́rẹ́nikẹ́ Ẹlẹ́kọ̀ọ́, ìyàwó Adébólú, ẹni tó tún fẹ́ ń sìn yẹn.
Adébólú ló tún fẹ́ sí.
Adébólú mi mọ́.
Adébólú. Ok, ńgbà tó kúrò lọ́dọ̀ tí èyí bó lẹ ní ṣọ́ọ̀bù Gbági ti jẹ́?
Èmi ni mo ní ṣọ́ọ̀bù mi, mo ra ṣọ́ọ̀bù mi. Ìgbà tí mo gbà á, ọdún kan tí mo gbà á ní ìyá yẹn ní òun fẹ́ tà.
Ìyàwó?
Ìyá Àdìjá ló ní ṣọ́ọ̀bù.
Tó ní ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni. Pàtó lóun fẹ́ tà á, mo wá ní òun náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi sìn pé custom kan ṣé mi dá kan lórí afẹ́fẹ́, custom tó gba container kan lọ́wọ́ mi. Pé ah, container tó gbà lọ́wọ́ mi kò lè jẹ́ ń ra ṣọ́ọ̀bù báyìí. Wá ní ah, wàá rà ni. Ó dẹ̀ fún mi ní, ó dẹ̀ yá mi ní ₦1 million.
Ìyẹn ìyàwó yín o?
Bẹ́ẹ̀ ni.
Nígbà náà?
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ arajà ni o.
Ó wá rajà ní tó wá rajà ó mi ọmọ tí ń súnmọ́ náà fẹ́ ra Daviva lọ́ọ̀ mi ni.
Lẹ́yìn lẹ́ẹ̀ padà fẹ́.
Bẹ́ẹ̀ ni, mo ní à, ìwọ́n tó jẹ́ ń ṣe ní bílẹ̀ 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 yìí, èmi ni máa fẹ́ ẹ gbẹ̀yìn, mi mọ̀ pé mo fi kó bára mi.
Làṣẹ bá gùn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mélòó ló bí fún yín?
Ìdààmú ló bí.
Ìdààmú ló bí fún yín. Àjọṣepọ̀ yín wá ń lọ, ọ̀ ń lọ, ọ̀ ń lọ, ọ̀ ń lọ, ọjà yín ń tà, nǹkan yín ń lò òkè sí ńgbà tẹ́ pàdé ẹ̀.
Ó ń lọlẹ̀ sí mi.
Ó ń lọlẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bọ́yẹ̀ tètè mọ̀ pé ń lọlẹ̀.
Mi tètè mọ̀.
Ṣé ẹ mọ̀ gbà tí I don't understand, ẹ sọ kí ló ṣẹlẹ̀ fún wa, sọ́jà sọ bòyí lójú nìkan fi dàrú tó yẹn ní gbogbo nǹkan yín fi di tiẹ̀, ẹ jí ó yé wa.
Ó jẹ́ àbúrò mi.
Ìkọ́ ṣọ́ọ̀bù tá à ń sọ yìí, ó lóun ló ní nà.
Òun kọ́ ló ní ṣọ́ọ̀bù tó jẹ́ àbúrò mi tó jọmọ ìyá mi gan, mo máa ń fàdà lè kiri ńgbà yẹn pé tó má dá sọ̀rọ̀ mi gbà yẹn. Òun kọ́ ló ní ṣọ́ọ̀bù. Àwọn ọjà díẹ̀ ti bá wa pé ọ ti bá wa sọ, ó ní ẹni wọ́n rùn ní ló fi gbé mi lọ sóṣogbo.
Bọ̀ síbẹ̀ lọ́ wá gba ṣọ́ọ̀bù ni.
Irọ́, èmi mo rent ṣọ́ọ̀bù yẹn.
Kí ló sọ dáadáa ẹ ti ta sọ kí ní ta ṣọ́ọ̀bù?
Ó ń ta nǹkan ìdàbíbá lòun náà ń ta.
Ẹ kí ló ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ara sọ ni ta ló kọ́ńsẹ́?
Mi ìmọ̀ ọ̀gá tó kọ́ ń ṣe.
Bóòlù ó ṣe wá dẹ tí ń ta sọ ń Gbági?
Ó ti ń ta aṣọ tèmi tó dé ọjà.
Ọjà ló náà wà?
Bẹ́ẹ̀ ni, ọjà lòun náà wà.
Ókè, ó tún wá rajà lọ́wọ́ yín ni.
Bẹ́ẹ̀ ni, èmi máa ń supply ni.
Supply lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́yọ̀ làwọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rẹ̀ sọ bí pọ́ wá láti ta.
No, lace ankara gèlè ní gbogbo
Ẹ bọ́ pé ọ̀rọ̀ Gbági sí Gbági ó yẹ kó búrẹ́kẹ́ báyìí.
Ó ti bá wa yanjú láti fẹ́ bí ògbà náà ni ló fi gbé mi lọ sóṣogbo.
Sẹ́nu àwọn bàbá Gbági, ìyá wa ń Gbági, ọ̀kọ́rọ̀ ni ọ̀tọ́rọ̀ lójú wọn.
Ó ní ẹni wọ́n rùn ni.
Ah. Èyí ẹ gbèsè bí wọn náà ta lẹ fẹjọ́ sùn gbà tẹ́ fi gbé lọlé, wọ́n sábà bá yín lé sá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sáà bẹ̀rẹ̀.
Abẹ́rẹ́, bẹ́ẹ̀ ni.
Níbo ló ń ti ń ta ètí ń tà tẹ́lẹ̀?
Ọjà náà ló ti ń ta.
Àti níbo ni ṣọ́ọ̀pù tiẹ̀ wà tẹ́lẹ̀ nígbà tẹ́yìn wà ń bẹ̀ yẹn?
Ṣọ́ọ̀bù ẹ̀ wà níbi ṣọ́ọ̀bù kẹrin sọ́dọ̀ mi, bẹ́ẹ̀ náà ló wà.
Ọwọ́ á fi ìyẹn lé àbọ̀jà pọ̀.
Ìyẹn náà sì wà ń bẹ̀, ó jẹ́ tún ní extra òun náà tó tún ráì náà.
Bọ̀ tí yóò lé kan bẹ́ẹ̀ tẹ́ ń lò náà gbà tó báyìí náà ní ẹwà.
Bẹ́ẹ̀ ni.
Iná ló tún fẹ́ bọ́ mọ́ yín lọ́ọ̀.
Ah, méje ni mo ṣọ́ọ̀bù tí mo ló ń gbà tó pàdé ẹ̀.
Méje.
Àti store.
Mélòó ló wá kù báyìí?
Kò kún ọkàn mọ́.
Ah,
Ẹyọ kan tó kù nínú ìfẹ́ gbà yẹn.
Ṣọ́ọ̀bù méje lọ́ba lọ́wọ́ yín.
Kò sẹ́ni tó mọ̀ mí, Shamsideen, kò sẹ́ni tó mọ̀ mí, number one lọ́mọ mi sí Gbági.
Number one.
Number one.
Samsudeen.
Number one, number one nìkan níbọ̀ mọ̀ mi sí.
Number one.
Bẹ́ẹ̀ ni.
Kò wá sí kankan mọ́.
Kò sí nǹkan kan mọ́.
Tí ò sí kankan mọ́ lóòótọ́ ni?
Mo fi ọ̀sùlẹ̀, mo fi búra, kò sí nǹkan kan mọ́.
Madam, ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ Samsudeen, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ogun wọn le. Ẹ ní ẹ sọ̀rọ̀ ń tẹ́ ẹ sọ fún mi lẹ́ẹ̀kan náà ni ẹ sọ. Ok, ṣé ká mú ohun yín, ká mú mojú yín? Ọyẹ, ẹ máa bọ̀, ó yá, kúrò lọ́dọ̀ Samson, máa bọ̀ lọ́dọ̀ mi, máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹ jókòó bàbá, ó yá, ẹ máa bọ̀, ẹ máa lọ bẹ̀, ẹ máa wà bí ibẹ̀ ni ẹ máa lọ. Ẹ kàn á sọ̀rọ̀ sí kínní.
Mo jẹ́ ìkan nínú ara.
Ah, Samson, ẹ dìde, ẹ jókòó ma.
Ẹ káalẹ́ ọmọ Nàìjíríà.
Yes ma.
Mo jẹ́ ìkan nínú ara àwọn customer rẹ̀ tó máa ń rajà lọ́wọ́ rẹ̀ nígbà tó dé Gbági. Níwájú ọba tá a kì í pè jẹ́rìí rọ́, ó kó ẹrú kó ẹrù wá sí ọ̀dọ̀ wa ní Gbági ni, tí gbogbo èèyàn dẹ̀ mọ̀, tí nǹkan ẹ̀ dẹ̀ ń lọ dáadáa. Àdédé lárí tó da lárédìí òjijì tó gbéyàwó wọlé.
Láti gbà yẹn, tẹ́ ẹ bá tiẹ̀ dá sí gan, yóò sọ̀rọ̀ sí yín ni, yóò ní kẹ́ gbẹnu sọ ni. Irú gbogbo àwa tá à ń ṣùgbà rẹ̀ yìí, a nífẹ̀ẹ́ Ọlọ́run ni, àti pàwa náà bímọ ọkùnrin. Yorùbá lágbéyàwó kì í dáyàwó lóró, òun la ṣe tẹ̀lé, kò yẹ ká tẹ̀lé. Bẹ́ẹ̀ ṣe ń wò ó yẹn, tá a bá tẹ̀lé wá bí, tó bá wá bí orin ṣẹ̀ wá ní bàbá mi.
Kábíyèsí Ọlọ́run.
Ẹsẹ̀ lórí dèbí, ó ti wá ibi ń jọ̀kan, ẹsẹ̀ lórí dègbàgì padà.
Ah!
Tó dé tí mí hẹlẹhẹlẹ tí ò sí nǹkan kan. Bó ṣe wá bí, kò sí nǹkan kan mọ́, gbogbo nǹkan ti tán. Mi ní parọ́ tẹ̀yìn jẹ. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀, tó bá jẹ́ pé obìnrin ni, ẹ ti sáko ń di kíní bí o ṣe mọ̀ pé obìnrin àwọn ò ti pariwo àásù bí ṣe ń ṣe wá. Òun bóyá ń pìtẹ́ndì torí ọlọ́mọge nǹkan kan tí ẹ wà bí ẹni tó yẹ kó fò òkè ní kó forí gbá kínní gbà kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan ṣe nǹkan bẹ lábẹ́ aṣọ rẹ̀. Ẹni parọ́ tẹ̀yìn jẹ, kọ́mọ Nàìjíríà gbà.
Ṣọ́ọ̀bù mélòó ló nílò tó ń gbági gbà kan?
Níwájú ọba táyì pé ìjẹ́rìí rọ, mo mọ̀ gbà tọ́ra warehouse kan náà. Ó ní ṣọ́ọ̀pù, kò ní ṣọ́ọ̀pù lè tèmi gan mọ̀ ńgbà mò ń gbọjà lọ́wọ́ ẹ̀. Tí n bá káàkiri níbi mò ń ti gbà, mo mọ̀ tó mẹ́ta fúnra mi lémi gan mọ̀.
Ọmọ iṣẹ́ mélòó?
Ọmọ tó kó wá láti Èkó tèmi mọ̀, mo mọ̀ bíi mẹ́fà.
Kai.
Náà ọmọ tó kó wá, ọmọ tó kó wá yìí wá aṣọ ọmọ kékeré o, ọmọ tí wọ́n níyàwó nílé ni.
Chai.
Ọmọ tó kó wá, wọ́n níyàwó nílé, tíyàwó kọ̀ọ̀kan bímọ bíi mẹ́ta, bíi mẹ́rin náà. Ọmọ ṣẹ́ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí mo mọ̀. Káyé rẹ̀ tó rí bó ṣe rí.
Ayé wọn ò balance mọ́ báyìí.
Ah, bá a bá jálẹ̀ bí ilẹ̀ ẹ̀sán wọ ọkọ̀.
Ah.
Tá a bá jálẹ̀.
Is it that worst?
Ọwọ́ sí kẹlẹ́bẹ́, ọwọ́ sí regede, bàbá mi, à ní ríru ẹ̀.
Àmín.
Ah, ọmọ yín ò ní ríru ẹ̀.
Àmín.
Ọmọ gbogbo wa tá à ń bẹ́ bí ò ní ríru ẹ̀.
Àmín.
Ah, ó ní di àdúrà gidi.
A ti dìde padà gan, bí wọ́n bá gba ṣọ́ọ̀bù yìí padà gan báyìí, ṣọ́ọ̀bù tá à ń jà àti tá à ń sọ̀rọ̀, tí wọ́n bá gbà padà gan, ìrákòrò gan ni kò lè. Ah.
Kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Ah, nǹkan ti bàjẹ́ jìnnà sójú lásán sì ni.
Ah, kì í sojú lásán, òun náà tọ̀ wò ni.
Wọ́n tọ̀ wò ni.
Wọ́n tọ̀ wò ni, wọ́n tọ̀ wò ni.
Subhanallah.
Wọ́n tọ̀ wò ni, ọjà àgbáyan náà rà ni.
Àgbáyún wà ní ọ̀rá, ọlọ́mọdé á jẹ́ o.
Àmín, àní sì jẹ.
Àmín. Ẹ dìde, ẹ jókòó sá. Ta lẹ ní ó gba ṣọ́ọ̀bù yín? Ẹ ó fẹ́ gba ṣọ́ọ̀bù yín?
Mo rẹ́ nikẹ́ni, mo ní kẹ́ lẹ́kọ̀ọ́, ìyá Junior.
Mo fẹ́ gba ṣọ́ọ̀bù yín.
Bẹ́ẹ̀ni, ó ń gbé Sonsi ní Àbọ̀dàn.
Madam Mọ́rẹ́nikẹ́ ẹlẹ́kọ̀ọ́, ìyá Junior ní Sonsi lábọ̀dàn, á ti pè yín, wọ́n lẹ ní ẹ ń lọ sọ́ṣogbo, case wà lóṣogbo. There is nothing bad in that. Àwa náà tẹ̀lé yín lóṣogbo, ọkùnrin náà wà lóṣogbo. Àwọn ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ wọn diligently, professionally. Àwọn ọlọ́pàá Òṣogbo Zone 11, wọ́n ṣe dáadáa. Náà tẹ́tí wá tòṣogbo dé, àǹtí Mọ́rẹ́nikẹ́, case yín ò sí ní kóòtù o. Tí case bá wọ kóòtù ni wọ́n lè sọ ní orí afẹ́fẹ́. Case yín ò wà established ní any court. Wọ́n dẹ̀ sọ pé gbogbo àwọn bàbá ní ọjà Agbági tuntun ti bá yín sọ, wọ́n sì sọ fún yín pé kẹ́ ẹ ṣe báyìí, kẹ́ ẹ ṣe báyìí, ẹni tó ní bíi ni. Àǹtí Mọ́rẹ́nikẹ́, nítorí pamọ́ ojú Ọlọ́run ló tò, àwọn ò sí ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tí ò sí ní eléwúrẹ́ rẹ̀ bì kan, wọ́n sì lẹ́ni àtìrànmọ́ ò lè dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yọ jẹ̀bi. Ìbá dáa kẹ́ ẹ jẹ́ kọ́mọ Nàìjíríà ó gbọ́ pé rọ́ ni màá yìí ń pamọ́ yín. Àwọn èèyàn ti ń wò bíi pé ẹni bíi Mọ́rẹ́nikẹ́, a sì bá yín lòwò pọ̀ rí, dábàá pé ẹ ṣèjàmbá wa, àdá yín mọ̀ bá rí àfàìmọ́nirí múni lọ́tàá. Ẹ yọjú sí wa o, ẹ yọjú sí wa. Àwọn èèyàn ti ń wò pé tọ́ sóbì ọkùn, ṣé bàbá yìí sì rìn níjọ́ wọn pàdé yín ni àbíbó o ní ẹ tún pè kan lágbàáyún inú ọ̀rá òun kọ́lọ̀ nǹkan ṣàánú wa. Mọ́rẹ́nikẹ́, ìyá Akíndẹ̀ pè wọ́n.
Ìyá Junior.
Ìyá Junior nígbà kí tuntun Ìbàdàn. Gbogbo àwọn tẹ́ẹ̀jọ́ mọ́ tajà ńbẹ̀ náà, wọ́n ní ẹ ti dá sí wọn lẹ̀ ní ẹ faramọ́ tí wọ́n sọ. Ẹ wá sọ fọ́mọ Nàìjíríà náà, ẹ jẹ́ àtúnjọ wò ó. Tó wá ṣe pé bàbá yìí ni ọ bọ́ sípò ẹ̀ tí ẹ̀yàn jẹ lónìí tó débì tẹ́ ẹ̀ torí ẹ̀ lè yọjú, tẹ́yìn náà bá bọ́ pò ẹ̀ tí ẹ̀yàn jẹ lọ́la ńkọ́, tó wá jẹ́ pé ẹ̀yìn náà sáwá bì, kò yé yín. Àǹtí Mọ́rẹ́nikẹ́, àmọ́ retí yín o. Ọlá ọ̀dọ́wọ́ rẹ̀ àmúlélẹ̀, ó ti confam fún mi. Tó bá jẹ́ pé lóòótọ́ bó ṣe wí lórí, Mi gbọ́dọ̀ gbọ́ nǹkan kan ju pé ká ṣàṣeyọrí iṣẹ́ yìí lọ.
Bó ṣe rí nìyẹn.
Ó ti yé.
Aláàjì, àní kọ́kọ́ yẹn ti wà nípa ti fọ́tò mi. Ìjọ tẹ́ni tó gbèrè ṣọ́ọ̀bù yẹn wá, fọ́tò mi jábọ́ ńbẹ̀. Gbogbo wọn bàbá bàbá àti ìyá ọjà tó wà ńbẹ̀, gbogbo lórí ó fi red biro kọ̀ọ̀kan sẹ́yìn ẹ̀ nílẹ̀ ní fọ́tò mi, fọ́tò mi ò ní ìwọ yóò ṣe bẹ̀rẹ̀ máa pa ìdànù ni. Ó ṣojú gbogbo wọn bàbá tó wà ńbẹ̀ àtàwọn ìyá tó wà ńbẹ̀ lọ́jà.
Kí ni fọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Ọ, fọ́tò ọlọ́fìn yìí hàn yín inú 13 tí wọ́n ti fojú yín rí ni. Fọ́tò yìí olóhùn ọjà bọ̀, wọ́n ti lò tán.
Allahu Akbar.
Èè. Tẹ́ bá yẹ fọ́tò yín wò síbẹ̀ tí níjọ́ ìpàdé wọn lẹ rí.
Ah.
Èyí tí ń ṣe yín pọ̀, èyí tó ṣe é sọ láfẹ́fẹ́ là ń sọ ni. Bàbá, ẹ dìde, mo rẹ́ni kí ọ̀yọ́ ojú sí wa. Ẹ dìde. Fọ́tò jábọ́, fọ́tò yín wà ń bi tí ẹ lè rí báyìí, nítorí fọ́tò ló ń bẹ́ ń bi tẹ́ ẹ lè rí. Ẹ dìde, fọ́tò jábọ́.
Wọ́n lé pẹ̀ mímì gan.
Ah, ah.
Àtọmọ àti ìyá ni wọ́n lé pẹ̀ mímì o.
Èmi Àtọmọ yín àti ìyàbí.
Àtọmọ àti ìyá àti ìyá.
Ẹ wá gbà mí, ṣé èmi ṣé wá rò pé ẹ safe tẹ́lẹ̀ ni? Pé kí lẹ̀ ń sọ yìí? Wọ́n lè pẹ̀ mí yín, ẹ safe. Ah, etí ń bẹ́ ń lẹ̀ ju ṣọ́ọ̀bù lọ, bẹ́ẹ̀ gba ṣọ́ọ̀bù náà ẹ̀ tún gbọ́dọ̀ sún. Ah, eh, eh. Ah, eh? Wọ́n gbìyànjú aago ọlọ́dọ̀dọ̀ wọn ọ̀ọ́dẹ gbági lórí ọ̀rọ̀ yìí.